Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Adé ìbàjẹ́ ó ti ṣí mọ́ òun lórí dẹ́rẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí méjì òun pàápàá ò dán mọ́rán ní ètí ṣe global world. Ṣé ẹ̀ ń gbọ́ mi mọ̀? Kò sí tó bá fẹ́ tún tó bá fẹ́ tó fẹ́ revamp ẹ̀, ó máa lọ bẹ̀rẹ̀ láti ọ̀hún yẹn. Ó ní record now, ó ní record ní Chicago, ó ní record ní America.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀
Ṣé I understand about certificate, about drugs? Mo sì ká article lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó sọ wípé United States of America, they are coming up with this specifically on this drug issue.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa, ìkànnì yín, ìkànnì Celestial Half Hour Television. Gẹ́gẹ́ bí a ti máa ń mú ètò náà wá síwájú yín ní ìgbà gbogbo. Orúkọ tèmi ni arábìnrin Elizabeth Adéyẹmí. Èmi nìkan kọ́ ni mo wà níbí lọ́jọ́ tí ò ní o. Àwa àti àwọn tí a jọ máa ṣiṣẹ́, àwọn náà wà lórí ìjókòó. Mummy wa, ẹ bá wa introduce ara yín mà.
Ẹ ṣe, sister mi. Orúkọ tèmi ni Omidan Adùnọlá Abọ́sẹ̀dé. A ní bàbá wa síbí, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Àwa bá wọn lálejò ní. Bàbá, ẹ kú lé o.
Ẹ ṣé, ẹ̀yin èèyàn mi lọ́tún lọ́sì. Bí mo ìrí yín, ìrí first ìrínisí yín, ó kọ́kọ́ kà mí láyà. Ẹ̀rù bà mí pé egélédélé ní ṣé kìí ṣe ìjọba ló wá gbé mi. Àgbà tí mo rí pé ẹ̀yin iléeṣẹ́ ìkànnì Celestial Half Hour ni. Ẹ ṣé, ẹ káàbọ̀ sí àyíká ilé Olúwa ń bí. Ẹ ṣeun. Orúkọ mi kò tí change, Prophet Akíngbòlùgbé Ayọ̀dèjì nínú ìjọ Celestial.
Ẹ ṣeun, daddy wa, àṣùpẹ́. Ẹ̀yin náà la máa bá.
Àmín.
Àwa náà lè máa rí lágbára Ọlọ́run.
Àmín.
Gẹ́gẹ́ bí a ti ń sọ lọ lọ́jọ́ tí òní, a ní ọ̀rọ̀ tó dùn láti bára wa sọ, èyí tó jẹ́ sí pé gbogbo wa la máa kọ́ ẹ̀kọ́ nínú rẹ̀. Ṣùgbọ́n kó tó di pé a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ní pẹrẹu, a fẹ́ lọ sí ilé agbára wa láti lọ ṣe.
Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lọ́jọ́ tí òní, ẹ ti mọ̀ pé a lè ṣe ká má sọ̀rọ̀ ìlú wa tí a wà nínú èyí nínú ọ̀rọ̀ wa. Lọ́jọ́ òní ta fẹ́ máa gbé yẹ̀wò, ó dá lórí ọ̀rọ̀ Nigeria image globally. Tó bá sọ pé wọ́n sọ pé image, àbí tá bá sọ wípé there is a, I mean, I want to redeem the image of the country, that mean pé à ń sọ wípé nǹkan kan ti ní problem láàrin méjì, nítorí nǹkan tó bá ní problem la máa need láti redeem. So ká tó sọ pé a fẹ́ redeem ẹ̀, a fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa pé ló lè sọ fún wa gangan nípa àwọn nǹkan tí wọ́n rí tó jẹ́ bí public image Nàìjíríà tó ti bàjẹ́, tó ti ní issue. So daddy wa, ẹ bá wa dá sí i. Ká tó pe bàbá wa wọlé, a fẹ́ rán yín létí ni, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa bá wa pàdé, mo máa fẹ́ kí ẹ bá wa lọ sórí button subscribe button ní tó wà níbi iwájú yín bẹ̀ yẹn. Ẹ bá wa tẹ̀ kẹ́ lè ní àǹfààní láti lè máa bá wa ṣe wà pẹ̀lú wa ní gbogbo ìgbà tí ètò wa bá tún ti wá sí ojú ọpọ́n. Ẹ káàbọ̀ sí àríwálẹ̀ nǹkan sísà.
Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ní a fẹ́ bára wa sọ lónìí, mo ní topic tá a fẹ́ treat, ó dá lórí ọ̀rọ̀ Nigeria's image, that is global image of Nigeria, the state where it is as of now. Láláì tanra wa jẹ, a mọ̀ pé Nigeria's image is funny outside, kí n má lo èdè tó ṣe kínní, but nǹkan tí mo fẹ́ sọ ńbẹ̀ náà ni wípé lóòótọ́, nǹkan tó bá bàjẹ́ àbí nǹkan tó bá nídìí àtúnṣe la lè sọ pé a fẹ́ redeem. So which area gangan lẹ lè sọ fún wa nípa ìtẹ̀sọ wípé la lè sọ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti jẹ́ ìpèníjà ní ọ̀rọ̀ Nàìjíríà?
Ìyáàfin Elizabeth, òtítọ́ ni, gbogbo wa pátápátá la mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti bàjẹ́, especially pé tá bá sì kọ́kọ́ sọ ti within, we are under internal colonization. Àti àtúnmúra wa lẹ́rú.
Gowon, látòrí Gowon, Ṣàgàrí, bàbá Awólọ́wọ̀, àwọn tí ẹ̀ ṣe wọ́n ṣe wọ́n tó lè ṣe, wọ́n gbìyànjú. Àtàsípè nígbà tí wọ́n máa gbìyànjú. Nígbà Awólọ́wọ̀ la ní free education. Nígbà Azikiwe náà, you see technology know-how, technological know-how came up and we saw what they did. Lóde àwọn àṣìwá èyí tá a bá sọ pé kí ló ń pè é, China made, láyé àtijọ́ Igbo made ni. Ṣe understand? Tó bá jẹ́ wípé ibi tí orílẹ̀-èdè ti dára, tí wọ́n ti embrace àwọn the Igbo counterparts láti sponsor wọn to improve on their what, on their technological ideas and brilliancy and witty inventions, they would have grown. Lẹ́ni a ní máa depend lórí China pé they are bringing their product before we leave. Image Nigeria so dent, ó so bàjẹ́ dé level wípé, oh my God. Now, àwọn òyìnbó la lérò pé wọ́n colonize wa nígbà yẹn. Ìbáṣepọ̀ àmọ̀ àbá ti rọra jókòó sí abẹ́ ìsìnrú àwọn òyìnbó jẹ́jẹ́lì, kọ́ máa lò wá bó ṣe ń lò wá lọ, a máa rí jájẹ lábẹ́ wọn, a máa mí fínfín lábẹ́ wọn. Yàtọ̀ sílẹ̀ tán ni bọ́n ṣe tó wù wọ́n sìn tó kó tó yẹ kí gbogbo masses lò tó kó jẹ tán, wọ́n ní kò ṣe kí ni mẹjọ́nu. Internal colonization. Yorùbá lò, Fúlàní tó já àtọ̀rìn wá, ìyẹn náà wá ṣe kí ni, ó ní kó mẹjọ́nu, ó sì dé Ìgbò. Oh my God! Ìgbò pàápàá, olóòtú, wọ́n ṣe kí ni, àwọn náà tẹ ẹnu wọn ò gbọ̀rọ̀. They were being marginalized in the nation. Ìyẹn ló wá fà á tẹ́ fi rí wípé àwọn ọmọ wa, they rush and gush out of Nigeria in order to look for a greener pasture elsewhere. Ṣé ìwà ọ̀lẹ̀ ṣaláì lóníwà? Ìwà ohun tó ń jogún lára ẹ̀ ti ṣe kí ni? Lára Ádámù, bàbá àwọn ọlọ́gbà, òun ni wọ́n ń lò ní Nàìjíríà. Bámúbámú ni mo yó, mi ò mọ̀ bóyá ìyà ń jẹ ọmọ ẹnìkọ̀ọ̀kan, olóòtú. Now, nínú yẹn, òun la ṣe sọ pé wọ́n tún ti kí wọ́n sọ òyìnbó ń sìn ló colonize wa. Àwa ara wa là ń kóra wa sábẹ́ ìdè, tá a múra wa lẹ́rú nínú ti ṣe ìrìnàjò náà. Look at ẹ wọ inú ilẹ̀ kẹwẹ́ inú ọkọ̀ náà. Mo mọ̀ pé kí a tó dé church mi bí ń sìn, gbàgàgbìgì gbogbogbò tí mọ́tò ṣe lójú ọ̀nà kẹ́ tó débí. Ṣe understand? It's terrible. Ìyẹn number one. Two, ìwà àti ìṣe wọn. They are calling one Nigeria. Are we one? No. Ethnicity wa yàtọ̀. Òun lè dé wọn ò ṣe yéra wa tá à ń force ara wa still sí. We are forcing ourselves into it. Ìbíbí ó yàtọ̀ sí Kálẹ̀ o, Oǹdó yàtọ̀ sí Ìgbò, ó yàtọ̀ sí Fúlàní, ó yàtọ̀ sí Hausa. Even Fúlàní yàtọ̀ sí Hausa. Hausa jẹ́jẹ́ náà wà o. Fúlàní dé níbi tó ti darun wá bá wọn, wọ́n gbalẹ̀ wọn mọ́ wọn lọ́wọ́, wọ́n pa ọba wọn kúrò, wọ́n gbé emir àwọn, wọ́n gbé jẹ́ńbẹ̀. Ìlú tẹ́ ẹ̀ bá ti rí, tẹ́ bá ti rí pé wọ́n ò rí emir àfi jẹ́ńbẹ̀, ibẹ̀ lẹ́ni tó gbógun ti jù. Ẹ wo Bọ̀nú, wọ́n gbìyànjú tó lè ṣe láti lè install emir ní Bọ̀nú, kò ṣeé ṣe. Òun lè ṣe tó ń pa wọ́n lójoojúmọ́, wọ́n pa wọ́n lójoojúmọ́, wọ́n pa wọ́n lójoojúmọ́. Internal colonization. Now, image, èyí ló wá build the image wa negatively to the global world tí wọ́n fi ń wò wá ń ran. Ibẹ̀ ló ti rí pé wọ́n àwọn èyí ṣe adéwọ̀n bí ọdẹ apes, because ìwà wa ńgbà tó bá yẹ kẹ́ ẹ lo 10,000 fáwọn èèyàn 10 ká pín kárí, tí wọ́n nìkan sódẹ̀ ṣe kíni tó kó 8,000 pamọ́ nú ẹ̀.
Tó ní káwọn tó kù pín two thousand.
Tó wá ní káwọn tó kù kú ₦2,000. Èmi èyí tí ò bá ti gbà, ẹ fi ìwà àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ fi ẹ kẹsùn sí lẹ́sẹ̀, ẹ lù pa, ẹ pa ikú àìtọ́jọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí torí pé ó sòótọ́. These are the things táwọn èèyàn yìí rí níta lọ́hùn yẹn tó fi dibẹ̀ ni pé
Wọ́n wò wá bí aláìníláárí pẹ̀lú àwọn èèyàn wọn wò yìí.
Wo? Who are these?
Òun ló ṣiṣẹ́ lọ́kàn passport wa lẹ́nìí, green passport wa tí ẹ bá mú dání báyìí. Olóòtú, tẹ bá ti fẹ́ travel, ẹ tọ́jú ẹ o. Ẹ má fi síta because ó ti di red card o. Ó ti di kíni? Red card. And that's about it. So for somebody to say he want to revamp or redeem the image, ha, ó ní sẹ́ ṣe. Torí tó bá ṣe ń ṣe làwọn tó bá máa yọ bọ́rọ́, àwọn elétíkun, àwọn aláìgbọràn, àwọn tó jẹ́ pé ọmọ àlè Nàìjíríà ni wọ́n, wọ́n pọ̀ sùà.
Daddy wa, ẹ ṣeun fún èsì tí ẹ fún wa lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ogun tí ẹ ṣàlàyé nísìn, ó jẹ́ kó yé wa wípé ọ̀rọ̀ Nàìjíríà kì í ṣe ọ̀rọ̀ ohun tó bẹ̀rẹ̀ lé ní pàápàá, ọ̀rọ̀ tó ti pẹ́ láti ọjọ́ tó ti pẹ́.
Òun ló jẹ́ lọ́wọ́ lọ́sọ̀ tó go one.
Bẹ́ẹ̀ ni sà. So wá dàbẹ́ ní pé àwọn ìgbà táwọn ènìyàn bá ń sáré, tí wọ́n ń pass baton síra wọn, tí kan bá ṣe títí ẹ̀ tó bàjẹ́ débi tó fẹ́ bàjẹ́ dé, á pass baton sẹ́lòmíì, ìyẹn náà á continue títí ta fi bára wa ní ìlú.
Bẹ́ẹ̀ ni.
Tá bá dẹ̀ ní ká wò ó, majorly, ní tí mo lè sọ pé kòkòrò tó ń jẹ wájú, àrùn tó ń jẹ tó ń ní wá lára jù ní Nàìjíríà, òun náà ni corruption.
Corruption, ó lè jẹgúdújẹrá.
That corruption comes from every angle of the country.
Láti inú ilé olúkúlùkù.
Right from your house to ibi tó ń kú.
Ó wọnú ìjọ.
The church, the society, to the government and everything.
Ó sá kúrò ní pẹpẹ. Ó lọ sí ọ̀tí lọ sí Aso Rock.
So now, gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, torí n tá à ń sọ yìí, ọ̀pọ̀ èèyàn máa gbọ́. Kódà mo ní ìdánilójú wípé ọ̀rọ̀ yìí gan, wọ́n á tẹ̀, wọ́n á ránṣẹ́ sí bàbá wa Tinubu náà, àwọn náà lè gbọ́. Kí ni ìmọ̀ràn tí ẹ lè fún wọn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run pé à ó da àṣà lè sọ pé torí pé ó rí báyìí ká gbà pé ó ti bàjẹ́? Irú ìmọ̀ràn wo lẹ lè fún wọn pé láti ti tún ọ̀rọ̀ ìlú náà ṣe ní ọ̀nà corruption? Because ó pọ̀, ọ̀nà ibi tí Nàìjíríà image ti bàjẹ́ níta ó pọ̀ rẹpẹtẹ, ojú àbùkù tárí ayé fi ń wò wá ó pọ̀. Ṣùgbọ́n mi fẹ́ ká mú pé ní ti corruption yẹn, if you are to advise our president today from the angle of a man of God, a prophet of God, what will you advise him to do?
Thank you very much, Olóòtú.
Yes, sir.
It is pertinent to know that ohun tó bá ti bàjẹ́, ó ti bàjẹ́ ni. Tá a bá fẹ́ tún ṣe, and láti travel extra mile. Ìyẹn kẹ̀ ló wà lọ́kàn alàgbà Tinubu láti travel extra mile. But ẹni tó bá fẹ́ travel extra mile láti ṣe nǹkan, ó láti wà liberal in mind, kó dẹ̀ ṣe kí ni, kó wà decisive, kó dẹ̀ rí wípé òun ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, òun ṣe ní ìrọ̀wọ́rọsẹ̀ láìsí igbá kan bọ̀kan nínú ẹ̀. Ibi tí alàgbà Tinubu ti lọ bẹ̀rẹ̀ ti wrong. Let me tell you this, ibi tó ti lọ bẹ̀rẹ̀ ó ti wrong. Tó bá jẹ́ wípé bàbá Tinubu gbé personal aircraft yẹ, tó pe àwọn expert wá láti ìlú òyìnbó kọ́ wá refurbish ẹ̀, torí ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo fẹ́ máa lo personal aircraft mi for the meantime tí mo máa fi rí nǹkan tò, táwọn wà fi ṣe kíni, táwọn wà ra aircraft tó jẹ́ ti Nàìjíríà tí president máa lò. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀, à sọ wípé he is not part of the corruption. Hello? Ọ̀rọ̀ yacht kò tí pẹ́ bíi 5 billion, bó tẹ̀ jẹ́ personal owó ẹ̀ ló fi rà á. Iṣẹ́ wo ni bàbá Tinubu ń ṣe kó tó di kó di president? Àwọn ẹ wo, let me tell you something. Mo pẹ̀lú àwọn tí ò kí ń purọ́, tí mi sì ní ṣetán láti purọ́. Tí alàgbà Tinubu ò bá jẹ́ part to the corruption of Nigeria, he would have done something better before now. A ti mú àwọn tó wà corporate, a ti so wọ́n mọ́gi mọ́ àgbá. Ó mọ̀ pé kò sí bó ṣe fẹ́ fa gbùrù tí gbùrù ò ní ṣe kí ni tó fi fagbó. Madam, wòlíì Ọlọ́run ni mí, ojú mi sì ti rí. I've seen a lot of things inú ètí ṣe ìráyè yìí. Bí Ọlọ́run sọ pé òkè ọmọ ṣíwọ́ kó máa bọ̀ ń sìn, yours truly ni. Ṣé you understand? Yours truly ni. Mi ì ṣe ọmọ kékeré mọ́, mo ti bímọ, ọmọ mi ti bímọ. Hello? Gbogbo nǹkan tó yẹ kéèyàn touch nílé ayé, Ọlọ́run ti mú mi touch wọn. So kí wọ́n ní mi ṣe nílé sòótọ́ fún ìran tó ń bọ̀? Àwọn ìran kan ń bọ̀ lẹ́yìn wa. Tí ẹ bá lẹ́ẹ̀fẹ́ tó Nàìjíríà, alàgbà Tinubu máa gbìyànjú. Bó tiẹ̀ jẹ́ wípé adé ìbàjẹ́ ó ti ṣí mọ́ òun lórí dẹ́rẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí méjì òun pàápàá ò dán mọ́rán ní ètí ṣe global world.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Ó yé mi.
Kò sí tó bá fẹ́ tún tó bá fẹ́ tó fẹ́ revamp ẹ̀, ó máa lọ bẹ̀rẹ̀ láti ọ̀hún yẹn. Ó ní record now, ó ní record ní Chicago, ó ní record ní America.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ certificate.
Ṣé I understand about certificate, about drugs? Mo sì ká article lẹ́nu ọjọ́ 3 yìí tó sọ wípé United States of America, they are coming up with this specifically on this drug issue. Corruption ló ń jẹ́ náà. So tí bàbá bá fẹ́ fight corruption láti redeem image Nigeria, á bẹ̀rẹ̀ láti orí ara ẹ̀. Declaring of asset. Tó bá declare asset ẹ̀ tán, kó dẹ̀ mandate gbogbo ìtísà àwọn tó wà nínú inú cabinet ẹ̀ wípé wá declare within 2 weeks, kólúkúlùkù ti declare asset wọn.
Kí gbogbo aráàlú mọ ohun tó ní kálukú.
Ohun tólúkúlùkù ní, ó máa jẹ́ ká mọ̀ pé ah, bàbá ìfẹ́ jà tó tọ́. Ó wá with wrong policies, ó yọ owó epo kúrò lẹ́sẹ̀kẹsẹ̀, ó wá da wàhálà sínú. Ó yẹ kó kọ́kọ́ wádìí wàhálà tí ó lè cause fún àwọn mẹ̀kúnnù tó ń bá drastically take that decision. Ó yẹ kó wò ó tí òfin ní ṣe pé bóyá wọ́n fẹ́ ṣe ní ẹ̀tanú wípé àwọn kan ti ṣe mí, wọ́n ti jẹ mí máa yé, èmi náà fẹ́ ṣe kí ni, mo fẹ́ retaliate. Ó wá fẹ́ retaliate, ó wá retaliate lórí gbogbo ọmọ Nàìjíríà pátápátá.
Pátápátá. Daddy, ẹ má bínú, níbi tí ẹ ti mọ ọ̀rọ̀ dé yẹn, mo fẹ́ mú ọ̀rọ̀ kan jáde níbẹ̀ wípé ní retaliation yẹn, ó dàbí pé gbogbo aláwa ti wá rògò báyìí nísìnyí.
A ti rí.
Because if tabanika wo recently, láìpẹ́ yìí, níbi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, tẹ bá gbọ́ ohun táwọn èèyàn ń sọ káàkiri, that is the increase in the sudden, I mean, the hike in sudden kini fún tax on àwọn
Tax.
Telecoms.
Like telecommunication,
telecoms,
MTA.
Like that.
BRT.
Exactly, sir.
POS, banking system, gbogbo ẹ̀ wọ́n kò gbé sókè lálálálálálálá.
Everybody, we are all groaning under this heavy load. Ẹ bá gbọ́ tẹ́lẹ̀ ń sọ̀rọ̀, títọ̀ ń sọ̀rọ̀, ìwọ̀nba tí ó ti múnú àwọn èèyàn dùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí àwọn èèyàn máa gbọ́ TikTok, gbọ́ Facebook, ṣe gbogbo ẹ̀ níta lómi fi ń dunra ẹ̀ nínú rẹ̀, it has now become a serious thing for people.
Nígbà mo sọ fún yín pé kẹ́ ẹ má retí nǹkan kan nínú tó máa múnú yín dùn, tó máa jẹ́ kẹ́ ẹ yọ̀ ní 2025 nínú ìjọba APC, ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ó ń sì wá ń kàn yín díẹ̀ díẹ̀ sí bó ṣe máa ń kàn á kan lómi gbàm láti inú kitchen, á fẹsẹ̀ gbá gáàsì epo gbóná dànù jẹ́ lómi lẹ́sẹ̀. Sani Sátani, Olúwa má jà rírú ẹ̀. Àwọn tí mo sọ wọ̀nyí, policy tí kò bá ìgbà mu, tí ẹ rò pé ẹ lè kàn take drastically láti ṣe, tẹ́ ẹ wádìí repercussion ẹ̀ Side effect and the side effect ẹ̀ on the state, on the masses.
on the citizens.
Ẹ ti pè wọ́n ní masses náà. Masses làwọn tó lọ́gbọ́n lórí tí ò lè exercise ẹ̀. Masses làwọn tó lọ́rọ̀ lẹ́nu tí ò lè sọ.
Jáde.
Masses làwọn tẹ́ ti impoverish tí wọn ò lè ronú straight mọ́. These are the masses. As at the find ara wa, we are member of the masses. Now ẹ wá lẹ fẹ́ redeem image. Image wo lẹ fẹ́ redeem? Ok, tẹ ẹ bá wá bá mi sì pé a lè redeem image Yorùbá away from the contraption Nigeria, oh my God, máa ń mèsì tí màá fún yín. Kì í ṣe pé mo sọ̀rọ̀ kan lásán yìí, mo ní bí irọ́ bá lọ síwájú,
Ọjọ́ kan lò títí.
Tí irọ́ bá gbé wájú, àìsòdodo á tẹ̀lé, ìpànìyàn á tẹ̀lé, oh my God, àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn nǹkan tí ó lè wáyé nìwọ̀nyẹn. So tá a bá sọ pé a fẹ́ redeem image kan, ah, it takes the grace of God. Níbi mi pàápàá, Ọlọ́run bínú ní òjò Jeremiah, ó ní má ṣe gbàdúrà fún wọn.
Bẹ́ẹ̀ ni, ó sọ.
Ó ní má ṣe gbàdúrà fún wọn, wọ́n ti jẹ tiwọn tán ló ti ṣe àjò náà. Tá a bá tọ́ lọ sáà, oh my God, ó yí gbogbo
Ẹ ṣé sà. Láti kín ọ̀rọ̀ ìbéèrè tí arábìnrin Elizabeth béèrè lọ́wọ́ yín, láti kín sẹ́yìn, nǹkan tá à ń sọ gangan ni pé bàbá, redemption of image tó já sí wípé orúkọ Nàìjíríà rí bákan Níta, ní òkè kan àti níbi gbogbo tí ó wù kó lè jẹ́.
níta.
Ẹ ṣé ìtara yìí náà ló ń jẹ́ kí àwọn orílẹ̀-èdè yìí máa kọ̀ wípé à ó tó, ẹ̀yin ọmọ Nàìjíríà tó wà níbi, ó yá, wa máa lọlé? Nítorí láìpẹ́ yìí sí náà là ń gbọ́ pé UK náà ti dìde, wọn làwọn náà ti ṣe tán pé àwọn fẹ́ máa dá ọmọ Nàìjíríà padà wá sílé. Bàbá, à ń wò pé tó bá jẹ́ pé nǹkan tí wọ́n ń wò nìyẹn, ó yẹ kó jẹ́ pé ah, bí Tinubu bá ń bọ̀, Tinubu padà sílé lọ tún lé ẹ ṣe. Ẹ ẹ UK náà tún dé, ó ní ah, Tinubu, ẹ padà lọ tún lé yín ṣe kẹ́ tó wá bí. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀, àwọn ọmọ Nàìjíríà ló ń fara ń gba. Bàbá, báwo lẹ ṣe fojú wọlé?
Ẹ ṣe, olóòtú. This has been stated earlier before now. 2023, Stroke 2024 ni mo jẹ́ṣẹ́ kan bí pé Olúwa sọ fún mi pé àwọn ìjọba àgbáyé ní ilẹ̀ àwọ̀ aláwọ̀ funfun, wọ́n máa yiri ìwé àwọn ènìyàn tó wọ̀ ló wọn wò, ó dẹ̀ máa dá làásìgbò sílẹ̀. Okay, for instance, Nigeria has $24.6 billion or trillion dollars for their what? For their budget. Suddenly, 600,000 people ó kàn wá from elsewhere, ó wọnú Nàìjíríà
tí wọ́n plan fún.
Tí wọ́n plan fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹjọ́, ṣé kò ní tẹ̀ lórí Nàìjíríà?
Wọ́n máa tẹ̀.
Definitely.
Ìtumọ̀ ènìyàn, number one. Two, ọ̀pọ̀ nínú àwọn ọmọ ìyá mi ní ìwà àti ìṣe Nàìjíríà sú. Nígbà tí Nàìjíríà ń lépa ẹ̀mí wọn, wọ́n sáré on asylum wọnú ìlú onílùú láì gba the appropriate documents. Èmi ti wà ní asylum látọdún 5, èmi ọdún 10, èmi ti wà ń bẹ̀ 16 years. Ọlọ́run mi ṣe iṣẹ́ kan fún ìkan nínú àwọn ọmọ mi, ó wà ní Amsterdam ní ìsìnbáyé sọ̀rọ̀ yìí. Nígbà tó kúrò níbi tó dọ̀hùn, asylum náà gbé lọ. A bẹ̀rẹ̀ sí kàdúrà tí meanwhile ọ́fíìsì mi bí mo ti jíṣẹ́ fún òun àti ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ jẹ́ ọmọ olùṣọ́àgùtàn. Olùṣọ́àgùtàn ọ̀rẹ́ mi yẹn ló ní kí ọmọ òun mú ọkọ ẹ̀ wá sọ́dọ̀ mi kó wá ṣọ́nà. Nígbà tó ń dẹ̀ ṣọ́nà, mo sọ wá lágbà kọ́dún yìí tó kàn lẹ́kọ̀ọ́ oṣù 3 ń gbà yẹn, Olúwa sọ pé wàá jáde kúrò ní Nàìjíríà, ṣùgbọ́n wo kọ́ báyìí, wo kọ́ báyìí, wo kọ́ báyìí tó máa ṣẹlẹ̀, wàhálà ti faradà ni o, ká wá gbàdúrà báyìí, ká gbà báyìí, ká gbà báyìí. Ńgbà tó máa pọ́ oṣù kẹta géré àbí oṣù 2 àbọ̀, bọ́lọ̀ ṣe ṣiṣẹ́ iṣẹ́ ìyanu náà ni. Ó kò pè mí lọ́sàn-án ní, "Daddy, I had only 50,000 in my account and they gave me Schengen visa." Ha, Schengen visa! Olúwa, ẹ ṣé o, alágbára, ẹ ṣé o. Bá a ṣe bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn. Gbogbo ohun tó yẹ kó ṣe, ó ṣe spiritually. Ó lọ́gbà tó wà dọ̀hùn, ó bá alàgbà kan pàdé tó jẹ́ Nigerian. Ìyẹn làwọn áńgẹ́lì tọ́lọ́ ti ṣe kíni tó ti sọ ń bí pé òun máa rán síwájú fún ẹ̀yẹn ní wọ́n máa lọ sí asylum. Nígbà tó dá asylum láàárín ọdún 2 àbọ̀ ṣá, mo wà ní ilẹ̀ Ìmẹ̀kọ, ilẹ̀ àánú ní Ìmẹ̀kọ. Nígbà tó máa pè mí náà, ó pé 2.5 years kéré, tó ní, "Daddy, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, they have given me my document lẹ́nìí." Mo fògo fọlọ́run. Now, irú yẹn ń sìn, ó gba document. Ìṣòro ni fún àwọn ìlú yẹn láti tì í gọ̀ọ́gọ̀ọ́.
láti sọ pé wọ́n lé Anyhow, bó ṣe máa lé àwọn tó kù.
Pọ̀ àwọn kan wà tí ò tí ì lórí ọ̀fẹ́ láti gbà á. Irú wọn la lè fàdúrà ràn lọ́wọ́ láwọn àkókò yìí.
Daddy, Yes, sir. Lórí ohun tí à ń sọ lọ náà, ah, ẹ̀yin náà tún make mention kan, mo like yín tẹ́ sọ yẹn pé ká fi wé Nàìjíríà, for instance, pé government wa kan ti plan budget pé iye báyìí la fẹ́ ná lórí àwọn kan, pé lójijì kọ́kọ́ rí pé àwọn tí wọ́n From nowhere, wọ́n kàn déédéé wọnú ilé wa.
Influx of people.
Definitely it will affect their own original program and plans. So now, nǹkan tí mo wá fẹ́ béèrè mẹ́ẹ̀ ni wípé, ǹjẹ́ a lè sọ pé nítorí ẹ̀ nísìn, do we say we are in, should we say we should support or we should oppose àwọn other governments tí wọ́n ṣe bẹ́ẹ̀ sí wa, tó mú àwọn ọmọ wa tó ń lè? Because I read something concerning Donald Trump tó sọ wípé it's not as if pé òun ò ṣe pé àwọn èèyàn wọ́n máa accuse that he's a racist, he doesn't like blacks and all that. He now, I read what I read, he said he doesn't hate blacks, he doesn't have anything to do with it, but nǹkan tó ń dùn òun níbẹ̀ ni pé how will a human being like yourself maltreat you to the extent that pé a lé ẹ kúrò nílùú bàbá ẹ? It's our father's land, we all have the right to this country.
Olóòtú.
Why mo yin pé why would àwọn kan máa sọ pé ẹ, I mean, they frustrate you to the extent that you now see another place as your paradise, ẹ máa sá lọ, pé táwọn ò bá tún ti wọn ṣe, táwọn ò bá tún lù tí wọn ṣe, will you have a place to go to?
Ṣẹ́yìn náà máa wá.
So now, do you support what they are doing or you are against
Area ibi tí mò ń lọ gangan nìyẹn, kó tó di pé ẹ dá mi lọ́wọ́ kan lẹ́ẹ̀kan. You see, there is no way tí ẹ bá ṣe bẹ́ ṣe ń sọ yìí. Donald Trump is a messiah. Donald Trump is what? Is a messiah. Tí ẹ bá gbọ́ngbà tí ogun kan fẹ́ ṣẹlẹ̀ sí Jerusalem nígbà first regime ẹ̀, mo lè sọ pé Donald Trump is the 44th Is it 47th president?
47th is the president of US states.
Tó jẹ́ pé òun ló máa lo second term. Ó dàgbé ẹnìkan tí kọ́kọ́ ló ń gbà kan, òun ló máa lo second term. Ní first term ẹ̀, ìlérí májẹ̀mú kan nínú Bíbélì tó ní ṣe pẹ̀lú Jerusalem.
God bless you, sir. Jerusalem, yes, sir.
Ó wá sí ìmúṣẹ through Donald Trump.
Yes, sir. Yeah, exactly. Because these people are observing the time. They are reading they know what is happening.
Yes. So for Jerusalem to be declared the capital of Israel, is through him ló wà updated and tí ó fi di ṣíṣe.
Israel.
Otherwise, ogun tí ìbá jà Jerusalem kì í ṣe ogun kékeré. Ìyẹn bẹ́ẹ̀. Now, ìlérí Ọlọ́run fẹ́ ṣe ni tí a ò bá observe ẹ̀ láti ibẹ̀ yẹn wá, tí gbogbo wa bá kàn wọ́n pé, ah, ẹni Donald Trump ó ṣe kí ni, ó lé àwọn ènìyàn kúrò ní orílẹ̀-èdè ẹ̀, ó lé wọn, ó dàbí wàá sọ pé ikú lé ń bọ́lá ni.
That is the way people should look at it.
Ìwé tó yẹ kó wọ́n nìyẹn sì pé ó lé wọn láti lọ sóríire ni, torí nígbà tí wọ́n bá padà sórílẹ̀-èdè yìí, the present president tó wà lórí oyè á wọnú ìyẹ̀wò ẹ̀, á ronú nǹkan tó yẹ kó ṣe, àwọn nǹkan tó fi ń ṣeré, tó handle with levity tẹ́lẹ̀tẹ́lẹ̀, á bring it up optimistically láti lè rí i pé ó di ṣíṣe. Now, Bọ́lá Tinubu Ahmed, president Nigeria, oníṣẹ́ ṣe.
Because nígbà táwọn tí bẹ ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ yìí nísìn, àwọn tí ẹ̀ ń sọ yìí tó wá di wípé wọ́n dé lójijì lóòótọ́, torí mi ò àwọn tó bá léèyàn ń bẹ̀ tí wọ́n send dollars mọ̀ pé àdúrà kan ni n tí àìsàn yìí lójú, they wouldn't like such to happen. So ìyẹn mi wípé tí wọ́n nǹkan bẹ́ẹ̀ bá wá ṣẹlẹ̀, tó bá di pé wọ́n dá àwọn ọmọ wa padà wá sí Nàìjíríà, ìyẹn mi pé bùkátà ńlá dé bá Nàìjíríà.
Bùkátà dé bá Nàìjíríà and at the same time àràbàtúramú ni.
But do we have a government tó jẹ́ sí pé will be able to take up this kind of challenge?
Ẹ ṣe kò dé lára ògbà, ìyáàfin.
Yes, sir.
Kò dé lára ògbà, tó bá ti dé, ara máa gbà ní.
Because I believe that táwọn tó bá wá láti ta, because they are exposed, wọ́n ti rí oríṣiríṣi tó ṣẹlẹ̀ níta, wọ́n ti mọ̀, so when they come here, definitely they will bring in their own ideas.
The ideas.
They will.
There is, mami, there is a lot of driven ideas tó jẹ́ pé àwọn politician, àwọn tí ò kàwé, the Fulanis tó ti ṣe kí ni, tó ti squash, wọ́n squeeze ẹ̀, wọ́n fún omi ẹ̀gbẹ́, wọ́n dànù àwọn formidable ideas tó lè drive. Àwọn ideas kan ló drive wọ United Kingdom débi tó dé náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn idea kan ló ṣe pé wọ́n ń travel lọ síbẹ̀.
America didn't start in one day.
Oh.
They were colonized by the UK.
So ohun tí à ń sọ yìí náà, the same thing ni ìwà pé a fún yín ní allocation bóyá 10 billion, ẹ ti kó 5 billion pamọ́, ẹ̀yin àtàwọn aláìsí yín, 5 billion tẹ́ kó sílẹ̀, contractor tẹ́ fẹ́ ní kó ṣọ̀nà,
Òun náà ṣe tiẹ̀.
Ẹ ti wò pé wáyé ló la fẹ́ fún ọ̀nà yìí wọ́ọ̀tì ká fún ní 2 billion or 2 million. Ẹ wá wò pé no, 2 million kẹ, no, òun kì á dẹ̀ ti ṣe kí ni, a ti wẹ́ ti ground from table to table, table to table, kó tó di pé ó dé final table, báyọ̀ ti ná 40 million, ẹ ṣe wá kó 2 billion fún àwọn kan, yọ 40 million yẹn kúrò náà.
Definitely.
Nígbà tó bá máa sọ̀nà, á ṣe substandard road fún yín láàrin ọdún 3, wọ́n tún ti máa pè é pé wá ọ̀nà yẹn wá pàṣẹ ẹ̀, á tún attract another billions. Èyí tẹ́ ẹ lè san láti ìbẹ̀rẹ̀ yẹn, ẹ̀ tún wá padà san at long run.
Ìyẹn tó bá san.
Ìyẹn tó bá san, tí ìbá ṣe pé wọ́n ti kó jẹ́. Ẹ wo olórí ogun Nàìjíríà ń gbà kan rí, mo gbàgbọ́ orúkọ ẹ̀, tó fún ní $2 billion láti procure kíni, ammunitions. Unfortunately, ó dẹ̀ sáfún owó yẹn, ó di Father Christmas animation, ó pín fẹ́lẹ̀, ó pín fẹ́lẹ̀, tó dẹ̀ ẹsẹ̀ pé kò rántí church mi lọ́jọ́ yẹn. Ó dẹ̀ dé church, ó lọ pín o, ó lọ pín èyí tó pín fún church ju 200 million o, fún church kan o, tó ti lọ gbé asylum ló lọ gbà ń bẹ̀, ọlọ́lọ́ tẹ̀kí ń bẹ̀. Ẹ wo image Nàìjíríà ti bàjẹ́ tó dẹ̀ ẹsẹ̀ pé tí Tinubu bá lòun fẹ́ ṣe é, Tinubu láti pe Putin ní Russia, wọ́n láti pe Charles ní UK, wọ́n láti pe kí lórúkọ máa yìí?
Putin.
Macron.
Àwọn president tó hold àwọn big big countries wọ̀nyẹn, kó wọn jókòó, kó ṣe seminar pẹ̀lú wọn, kó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún wọn pé wá, I was once a corrupted leader from Lagos State, ẹ gbà mí, ọ̀ ní ṣe kó ṣèdè kíni, kó ṣèdè lúlá ìrágbérí hello níbi tí bàbá ti wá. Ẹ̀hẹ́n, kó sọ kó ní mo ti corrupt ńgbà kan rí, ẹjọ́ ẹ gbà mí, báwo ni kì í ti ṣe? Kó wá fún ní formidable ideas Tó máa lò ọkọ ní ok fún one time, jẹ́ ká fi ronú nǹkan tó lè ṣe, torí pé kí ni a ti wà impoverished. Ìyà tó fi jẹ wá ti tún jẹ àwọn náà. Hello, olóòtú, ìyà, òṣì àti ìṣẹ́ tó fi ṣẹ́ wa yìí Ní Áfíríkà, ó tún ti ń ṣe, ó ti ṣe àwọn náà.
ní Áfíríkà.
Ẹ wo idea tí Traore of Burkina Faso tó lọ, bí ó bá fipá ṣe kò lè rí ṣe. Diplomatic system, diplomacy ní Tinubu ń lò lọ́wọ́lọ́wọ́ sí. Ó ti ń ṣe kí ni, ó ti ń restructure Nàìjíríà díẹ̀díẹ̀, ó restructure díẹ̀díẹ̀, ṣùgbọ́n orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Hike transportation yìí, ó yẹ kán bring ẹ̀ wálẹ̀, káràmátì ẹ̀ ní mẹ̀kúnnù rárá àtọ́. Tẹ́ bá fẹ́ ṣe anything, kẹ́ wá máa ṣe logically. Mo sọ̀rọ̀ kan nínú fúnra kan tó tí ẹ bèrè question lọ́wọ́ mi lọ́jọ́. Ẹ fẹ́ clear ibì kan, kẹ́kọ̀ọ́ àwọn befitting houses síbẹ̀, ọjà náà wà ń bẹ, àwọn ọjà awúrúju ọjà, àwọn kiosk tó wà ń bẹ tó ń kó síbẹ̀, they were not supposed to be there. Ohun tó yẹ kẹ́ ẹ ṣe ni wípé ẹ kọ́kọ́ kọ́ àwọn palliatives shops. Ó yá, madam, bọ̀dá, uncle, gbà gbà gbà.
At least to relieve them.
Ẹ sanwó ẹ̀ fún ọdún 3, ẹ sanwó ẹ̀ fún 20 years, kí ẹ ti wà ńlẹ̀, kẹsì wá kó ẹ bá ti kó wọn lọ bẹ̀, ẹ sì wá clear ẹbí yìí off. Kò sẹ́ni tó fẹ́ mú yín sí, kò sẹ́ni tó máa bèrè pé kí lẹ ṣe ṣe. So ẹ bá kọ́kọ́ redeem ilé náà, ẹ lè redeem òde. Bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ dẹ̀ máa lọ sí rí camp báyìí, wọ́n lọ bá bàbá Adébóyè.
Kó wá kọ́ wọn bọ́ ṣe ń rí.
Bọ́n ṣe máa redeem ẹ̀, torí bẹ́ẹ̀ bá ṣe lé, ẹ lè ṣòde, kò possible. The image has gone so bad that your green card, I mean, your passport has become a red card. Olóòtú.
Yes sir. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a sọ, ẹ̀yin náà rí i pé ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, kódà ọ̀rọ̀ yìí àsọ̀sọ̀tán ni. Bóyá ká kọ́kọ́ fi àdàgbà ètò yìí ká fi kalẹ̀ ná síbi tá a bá dé yìí, a tún padà wá, a túnbọ̀ máa sọ jù báyìí lọ. Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá. Ẹ kó tó di pé a máa ṣẹnu bó ṣe wà lórí ọ̀rọ̀ àfomijomitoro ọ̀rọ̀ yìí, torí Yorùbá rí pé bọ́kọ̀ bá ròkun rọ̀ṣà, ilé là á fàbọ̀ sí. Nípa Nnamdi Kanu, nǹkan bí àná, à ń rí fọ́nrán kan tó ń lọ káàkiri orí íńtánẹ́ẹ̀tì wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pe àwọn governors East pé ẹ wá, jẹ́ ká jókòó, ká sọ̀rọ̀ nípa bá a ṣe dá Nnamdi Kanu sílẹ̀. Ṣùgbọ́n àdédé láàrí pé bí ààrẹ ṣe ń gbìyànjú láti pè wọ́n láti deliberate lórí ọ̀rọ̀ náà, ṣe ni wọn ò mà dáhùn. Bàbá, kí ni nǹkan tẹ́ ń fojú wò láàrin yẹn? Ṣé ká sọ pé àwọn Yíbò like ọmọ wọn mọ́ ni, tàbí mi ò mọ̀ nǹkan tẹ́ ẹ rí sí àárín yẹn?
Ẹ ń bẹ olóògùn.
A ò bẹ asínwín.
Kó bá wa tọ́jú.
Ẹ bẹ asínwín.
Gbogbo orílẹ̀ kan tó kọ́ rí tọ́jú.
Ńgbà tó lóògùn bá gbà láti kó oògùn lẹ̀, ẹ́ tá asínwín bá dé, tó bá dé yín pa àbọ̀ rẹ̀ jí mi, wọ́n á máa fa abẹ́rẹ́ tí bọ́ èjì mi wọnú.
Ṣé kí la fẹ́ fún lóògùn?
Ọlọ́run máa ṣe mí lásínwín.
Àmín.
Hallelujah.
Hallelujah.
Ohun tí mò ń sọ ni wípé ẹni tẹ́ ẹ sọ ń pa ẹ̀ in question, ẹ béèrè pé kí ló ń jà fún?
One.
Kí ni reason tó fi ń jà á?
Two.
These two questions are very viable.
Àmọ́ rover pàápàá, mi bá ní kí n tún fi question kan kún pé ṣé n tó ń ṣe yóò ń da ṣe ni, àbí àwa pọ̀ ló ní n tó.
So ẹni tó bá ní majority, ó ṣòro láti gbẹ̀yìn back door láti lọ fa irun orí ẹ̀. Ẹ sà, ọjọ́ kan mo ní irun orí yín ti pọ̀jù àti irùngbọ̀n yín. Ṣé ẹ lọ sí, ṣé ẹ pe ẹnìkan bí pé kó bá ẹ gbé orí ẹ lọ sí barbing salon?
Àtọ̀.
Kì í ṣe ìfẹ́ ẹ lọ.
Bẹ́ẹ̀ni, that is it.
Ìtànjẹ ni. That is a political what? Sabotage. Ẹni tó lọ́rọ̀ ó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó kọ Òyàkó lójú, Òyàkó George, pé she's biased. Ó dẹ̀ kọ lẹ́tà sájọ àgbáyé, gbogbo ayé ti rí lẹ́tà ẹ̀ náà. Nígbà tí Délé Fárótìmí sọ wípé judicial system wá wà corrupt, Afẹ́ Babalọ́lá ṣe kí ni? Ó ló dárúkọ òun, ó lọ fẹ́, ó gbé lọ sí Sell. Àjà àjà ńgbà tí bàbá Afẹ́ Babalọ́lá rí pé òun máa lose game yẹn, ó soft pedal. Ta ló ń tan who? Who is Who is deceiving and who is fooling who?
deceiving who?
Bó ṣe wà nìyẹn.
Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé Nàìjíríà, ee, Sodom àti Gomorrah ó dára ju Nàìjíríà lọ.
Ha.
Hello.
Bàbá, eléyìí pọ̀.
Sodom àti Gomorrah, Ọlọ́run lọ́ra láti bínú ni, kò sí pàbínú rẹ̀ mọ́tí láéláé. A sí lára àwọn tó yẹ kọ́lọ́run dá sí pẹ̀lú ìwà tó tinú wa jáde.
Because of
Bí mo wọ aṣọ kan tó fàyín sí, wàá jealous mi mo, I'm sure, torí mo wo irú sùtánà tí ọmọ mi kan lọ́wọ́ lánàá, mo ní, "Ah ah, ọmọ yìí tó jealous mi ni o." Àmì, that's it. Bẹ̀tí inú mi dùn, èmi nìkan nínú mi, inú mi mọ́ jù ní gbogbo Nàìjíríà pátápátá. Òun ló jẹ́ kémi máa sọ fún yín wípé, hey, ẹ jẹ́ wá yá ìwà lò lọ́dọ̀ mi. Now, òtítọ́ ló máa ń gbórílẹ̀-èdè lékè àti òdodo. Òdodo ti sọnù ní Nàìjíríà, òtítọ́ ti fò lọ, òtítọ́ níyẹ ó fò lọ ní. Ẹ bá gbé aircraft 12 láti lọ máa fi wá dozen, ẹ lè pàdé ẹ̀ torí pé ó ti lọ. The best best ń sìn pé Olúwa lòun fẹ́ pín Nàìjíríà. Ẹ̀yin ẹ̀wọ́ ẹnu lẹ̀kẹ́ wẹnu ọkọ ni. Ẹnu ọjọ́ 3 ń sìn, à ń rí ọ̀pọ̀lọpọ̀ ìran tó lọ́wọ́ fi hàn wá. Àwọn wòlíì kan ti jíṣẹ́, àwọn wòlíì àgbà kan ti jíṣẹ́, wọ́n ti sọ ń pa ẹ̀ sẹ́yìn. Àwọn náà ti wí látọdún gbọ́rọ̀ sẹ́yìn. Ó ń bọ̀ wá ṣẹ, ó ń bọ̀ wá ṣẹ, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ṣe rí gbọ́n mi sí omi òtó tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìyẹn nìkan ṣo tẹ bá fẹ́ fight ẹ̀, tí Tinubu bá fẹ́ fight ìyẹn nìkan ṣo, á fight ẹ̀ for 7 years.
Láti fight ni.
Láti fight ẹ̀ nìkan, gbọ́n mi sí omi òtó, láti settle aáwọ̀ èmi mi ẹ̀mí mímọ́ o, within the what, the nation alone.
Itself.
Ká má sọ tèkó, láàrin Èkó nìkan ṣoṣo, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ náà. Nísìnyí, bí a bá wọ̀ tó lọ ta wò sí lọ, we will be able to deduce pé láti rí ohun tó lè fà á tí bàbá Akíntóyè, emeritus professor, tó ń sọ wípé bó ṣe rí ìkọ́ ló yẹ kó rí. Ẹ jẹ́ kí Yorùbá máa lọ, kó lọ ṣe kí ni, kó lọ dájọba rẹ̀ ṣe, kí Ìgbò máa lọ, kí Arẹwà máa lọ, káwọn ẹni tó kù lẹ̀. Ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n nìyẹn. Ohun tó ń dùn mí sí ni wípé bàbá yìí máa làkàkà, ìyẹn Alàgbà Tinubu, ó máa á níṣan
á gbìyànjú.
Á gbìyànjú.
Á sapá ẹ̀.
Á lajú lẹ̀. In fact, bí o tiẹ̀ ní ìdí pé kó ranjú, ẹ̀mẹ́n bàbá ti ranjú lẹ̀ already. Àwọn Middle Belt, wọ́n máa create state fún wọn. Àwọn fúnra wọn ti ń sọ ọ́ láàrin ara wọn pé wọn ò lè bá Fúlàní lọ, wọn ò lè bá North lọ. Nínú ti ṣe ìrìnàjò wọn, because wọ́n ti mọ irú òkú tí wọ́n sin láàrin ara wọn, tí àwọn northern, táwọn Fúlàní pa wọ́n, tó pa lára wọn. Ìyẹn ló máa jẹ́ káwọn yẹn support Tinubu díẹ̀, but to some certain extent ni, nítorí wípé Yorùbá yàtọ̀ sí Ìgbò, Ìgbò yàtọ̀ sí Haúsá.
Sí Haúsá.
Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí lọ Lugard ló fi kó yín pọ̀ tàbí dàbẹ́ ni pé agbóhùn ara wa.
Ọmọ ìyá ni wá. À ń ṣe ọmọ ìyá rárá.
Àwọn kankan wà láàárín tó sì wà tábà ó deep gan, ó deep gan, ó deep gan. Ìyẹn lè máa fi mọ̀ pé wà á ṣèkọ́ rárá tán. We can have a bilateral what? Agreement, At long run.
Agreement.
Ṣùgbọ́n the solution is that Yorùbá lọ.
Kóná Bọ́ bá ṣe kọ́kọ́ Bàbá ṣe kọ́kọ́ try ẹ̀ for 5 years wò, káwo bóyá.
Olúkúlùkù máa lọ. 3 years ni.
Pé kóná kú tiẹ̀ kọ́kọ́ lọ wò ná, káwo tó fẹ́ ṣẹlẹ̀.
Olóòtú, 3 years ló máa take.
Daddy wa, ẹ ṣeun. Ṣe rí, tí a bá ní ká máa sọ̀rọ̀ lọ, kódà mò ń gbádùn ọ̀rọ̀ náà. Mo rẹ̀ pé ìtẹ̀ wà nílé náà, ẹ̀ ń gbádùn tí à ń sọ lórí ẹ̀. Kì í ṣọ̀rọ̀ tá a ṣe lè sọ tán lọ́jọ́ tèmi nìkan, ṣùgbọ́n kò sí tí a lè ṣe sí àsìkò àti àsìkò kò bẹ́ẹ̀ nìkankan ṣọ̀rẹ́. Nítorí náà la ṣe fẹ́ mú ètò wa wá sí ìparí ní Àsìkò tí a wà yìí, olótú wa kejì tí a jọ ń ṣiṣẹ́.
Ẹ ṣé, daddy wa, a kú gbogbo ti Nàìjíríà yìí, àkókò dáa. Bí mo tiẹ̀ ṣe ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá wa ń jù lọ́tùn lósì, ẹ wò ó tiẹ̀ wá jẹ́ kí n sinmi sára, ṣùgbọ́n mo tún wò pé maybe Nàìjíríà yìí ó sì máa dáa. Bàbá, ṣé ẹ lérò pé a sì máa gain Nàìjíríà wa dáadáa ṣá, a sì máa gain ẹ̀ padà?
Ó dàbẹ̀ pé olóòtú ti wà kárí ìwé kò sí bí ó ti sùn sínú ẹ̀mí. Wo mi lẹ́ẹ̀ní gain ẹ̀. Bàbá Adébánjọ sọ pé a máa gain one Nigeria ẹ́ títí tó fi jì títí tó pé 96 tó fa ayé sílẹ̀ níjẹta. Bí èmi àtẹ̀yìn ò bá fẹnu pọ̀ síbì kan, ká jẹ́ kọ́ ọmọ ọkọ tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ kó gbàdá lè kó ge kólúkúlùkù lọ síjọba ẹ̀, kò sí hope fún Nàìjíríà. Wọ́n á kélé yìí, wọ́n á kélé, wọ́n á kélé wọn. At the end of the day, at the right table, wọ́n á sì wọ́n máa pín, wọ́n á tún pín náà ní. Nígbà tó bá dẹ̀ pín tán, olúkúlùkù jẹ́ àjẹbánu, ikùn àtóbi sí, wọ́n á relé wọn pé tán. Wọ́n mọ iye tí senator kan gbà ọjọ́ tí senator yìí, kí lorúkọ senator yìí o? Large family kan gbé wá sórí ètò kan gbà kan nígbà tó ń fa àwọn allegation kan tó nígbà tó máa jábọ́ níbẹ̀, ó láwọn gba ₦144 million per month. Kò sí wardrobe and kò sí chair àti table allowance níbẹ̀ o.
Just the basic salary.
Teacher tó kọ́ wọn ní secondary school, ní university, do you know how much they collect in a month? It's nothing to be written home about. Tẹ́ ẹ̀ bá ṣe kó dọ́gba, kò síbi tẹ́ ẹ̀ ń lọ, kò sóhun tá a lè fi pè pé ó ṣeé ṣe. Ayé kò ṣeé ṣe ló sì máa máa clamoring sí, òun ló sì máa máa land sí at long run. Olóòtú, kò sí bí ẹ ṣe kí ni ibẹ̀ sá ipá látàsí, ẹ mú àdá, ẹ jù sókè ní 100 times or 200 times, ibi pẹlẹbẹ ló máa múlẹ̀lẹ̀. Gbogbo everybody ti ní kí ní ẹ̀pẹ́ national cake ní jáde bẹ́ẹ̀, kí n jẹ tèmi, kí n kó tèmi, kí n lọ. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
In fact, that is the problem with
National cake ní everybody pè.
National cake ni jẹ́ ń wá tèmi, jẹ́ ń tèmi tèmi. Ẹnìkan tó bá dẹ̀ ẹnìkan tiẹ̀ mẹ́nìkan lọ́wọ́ dání, because it's a matter of kó máa sọ fún ah wá ń bí bá ṣe ń ṣe ń bí ba ìlélẹ́ yìí o. So even if you want to claim to be the saint, they will tell you You can't be a saint here.
À ń fọ̀nà hàn ẹ́ ní. Má claim saint.
So that is just the system. So àfi tó bá jẹ́ sí pé Ọlọ́run lè fún wa lórí ọ̀fẹ́, bóyá tó bá lé àwọn tọ́lọ́run lé, bó bá lé wọn padà ṣá.
Ọlọ́run nìkan ló lè ṣe é.
Irú ẹ̀ lè.
Ṣe rí, olóòtú, mi ò rí wípé Ọlọ́run lọ́wọ́ sí màdàrú.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni.
Dáradára.
Ìwọ ló wá yan tiẹ̀ tó yà kúrò níbi tọ́lọ́run fi ẹ́ sí. Àwọn ìlú òyìnbó tá à ń sá lọ, tẹ́ ẹ ní bilateral agreement pẹ̀lú ẹ̀, wọ́n fojú síbi tọ́lọ́run fi wọ́n sí. Wọn ò ṣe kọjá àyè Ọlọ́run. Ẹ̀yin ti ṣe kọjá àyè Ọlọ́run.
Mélòó nu wọn gan ló wá sọ́dọ̀ wa ń bí àfi tó bá
Kò sí. Láyé ìgbà tí Awólọ́wọ̀, màmá, nígbà tí Awólọ́wọ̀ ń ṣèjọba ni ọba Saudi Arabia wá sí Nàìjíríà tó wá gba treatment. Hello, nígbà tí bàbá Awólọ́wọ̀ ti lọ, gbogbo ẹ̀ ti lọ.
Ti lọ.
Mo fẹ́ dàbí Jésù, ò lè dàbí Jésù. Yes, gbogbo ìgbìyànjú tí any one of them lè sọ pé wọ́n fẹ́ ní, ẹni tí adé ìbàjẹ́ bá ti ṣí mọ́ lórí kò lè kó èrè ẹni tó fẹ́ ṣe ìbàjẹ́. Ẹni ẹ máa kó lójú pé ṣe bó ṣe tiẹ̀ Ṣe bá jọ ṣe ni.
Set kan náà ni wọ́n. Bẹ́ẹ̀ ni.
Ó wá di bí àwọn àìdí àkànṣe pa ẹ̀ta ló ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Àìbá ti fún ẹ ní 144 billion kan fi ṣe state yẹn, kí ló fi ṣe? Ṣáàníyàn nípa nu Ó máa gbẹnu dákẹ́ ni.
Ó máa gbẹnu.
Àwọn tó dẹ̀ pé ní political expert wọ̀nyí kẹ̀rí, wọ́n máa ìdí àláti tẹ tọwọ́ rẹ̀ bọ́ sọ̀lọ̀.
Wọn ò tó bẹ́ẹ̀ kọ́ bọ́ta kọ́.
Wọ́n ṣàdédé pè é pé wá take so so amount of money. Ìwọ kẹ̀ tó wọ́n bá ràn ẹ̀ mọ́ lọ́jọ́ òní béèrè pé, "What is the money for?" Kẹ́ẹ̀kan pè mí sìn. Ó dàbí ìgbà tí mo lọ ṣe mọ́tò mi ní ìlú Péjú lọ́dún yẹn lọ́hùn, tí kò wá bá mi ibi tí mo jókòó sí pé àìsàn èèyàn pull crowd ní territory tẹ̀ wá yẹn, adẹ̀rí pé ẹ̀ ṣe tiwa, ẹ̀ ṣe tìjọba tó wà mẹ́. Ẹ jẹ́ wọ́n lọ́dọ̀ Jàgàbá, wọ́n máa fún yín ní $110 million million naira. Wọ́n lè ra mortgage fún yín ní Canada, kẹ́ máa sí church yín lọ́mẹ́.
Kì í ṣáà máa sọ pa ẹni.
Kí n máa sọ nípa àti bímọ. Ah, mo wá wò pé, so my God, so bí Nàìjíríà ṣe corrupt tó rèé, bó ṣe bàjẹ́ tó rèé, so bó ṣe bàjẹ́ tó rèé. Ìyá mi,
Ẹ wá sọ wípé èmi wá dá lóhùn pé wá ẹ ṣe, you have spoken well, you said well, but àwọn tó wà ní abẹ́ bíríìjì Mile 2, àwọn tó wà lábẹ́ bíríìjì Oṣòdì, no matter bó ṣe beautify ẹ̀ tó, àwọn tí ò nílé, ṣé ẹ máa relocate wọn pẹ̀lú mi? Tẹ bá ti mọ̀ pé ẹ relocate wọn, ẹ ra fi mí sílẹ̀ jẹ́, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká ṣe kó dára. Wọ́n ti mọ̀ sọ̀rọ̀ jẹ́ rẹ̀, wọ́n lè gbé mọ́tò mi mọ́ kúrò mẹ́.
Ẹ ṣé bàbá, àjíǹde ara máa jẹ́.
Àmín.
A ó máa rí yín bá.
Àmín.
Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Power.
Wọ́n ṣe owó balẹ̀ lè rí mi báwo báwa l'Amẹ́ríkà ńkọ́?
Àwọn bàbá Ní ayé tí a wà yìí.
A máa pè yín. A máa fi Zoom connect yín àbí?
Ẹ náwó Zoom ṣá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour Television. Ẹ kúkú ti mọ̀ pé bàbá wa gúdúgúdú ni wọ́n, wọn ò fìgbà kan túrálẹ̀. Ẹ bẹ́ẹ̀ bá ti ń jù sí wọn lọ́lọ́kan ọ̀jọ̀kan làwọn náà máa dá padà. Ẹ ṣé bàbá, a máa rí yín bá. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour Television, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ń bá ìkànnì yìí pàdé, ẹ máa bá wa tẹ subscription button ní ojú àwòrán yín. Ẹ bá wa tẹ, kẹ́ bá wa máa share, kẹ́ máa like ẹ. Ẹ ṣé o. Ní ìgbà mìíràn a tún máa bá yín pàdé láyọ̀. Ẹ kó.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá wa, a máa rí yín bá o. Ah, gbogbo nǹkan tí ẹ dẹ̀ ṣe fún wa yìí náà, I really appreciate it. Ẹ ṣé o bàbá. Ah, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Celestial Half Hour, ẹ jọ̀ọ́, ẹ bá wa like, kẹ́ dẹ̀ bá wa share, kẹ́ bá wa tẹ button yẹn lọ́lọ́kanjọ̀kan. Ẹ ṣé o bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa súre fáwọn aráalé.
Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àjíǹdàrà yóò máa jẹ́ fún yín.
Àmín.
Àánú Ọlọ́run yóò wá yín rí.
Àmín.
Bí ẹ ti ń finá fídọ̀ wo àwọn iléeṣẹ́ tẹlifíṣàn tí àwọn ọmọ rẹ̀ gbé wá, àwọn Celestial Half Hour TV, Ọlọ́run, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, jẹ́ kí àánú máa wá àwọn ọmọ rẹ rí.
Àmín.
Owó ò ní wọ́n yín o. Ẹ ó rí jẹ, ẹ ó rí mu, ẹ ó rí ná, ẹ ó rí lò, ẹ ó ṣòwò, ẹ ó bóde pàdé o. Ìjọba Nàìjíríà ò ní ọ̀kọ́ sí yín o. Ìjọba orílẹ̀-èdè tí ẹ wà pápá ò ní ọ̀kọ́ sí yín o. Ìyanu yóò ṣẹlẹ̀. Jésù Olúwa wa, àmín.